Àyọ̀ká Ẹsẹ̀ òun ló ti dé Òkèdè yìí. Lẹ́yìn tá a ti wo eré tí orí odó, àti wà ní ìrọ̀lẹ́ láti wo eré tí Òkèdè. Àwọn èèyàn ló ti wà ní ìkàlẹ̀ yìí. Gbogbo wa la fẹ́ wo eré Àyọ̀ká Ẹsẹ̀ nírọ̀lẹ́ yìí. A ti rí ti àárọ̀, tìrọ̀lẹ́ yìí ló kàn. Aṣọ yìí ti bẹ̀rẹ̀. Àyọ̀ká Ẹsẹ̀ ló ti gbé aṣọ míì yìí. Àyọ̀ká Ẹsẹ̀ òun ló ti dédìí egudu yìí. Àyọ̀ká Ẹsẹ̀ ló ti di alábala yìí. Àyọ̀ká Ẹsẹ̀, ó máa kú ewu. Ewu náà kì í pàwòdì. Gbogbo ẹ̀yin ọmọ Àyọ̀ká Ẹsẹ̀ nísàlẹ̀ òsì, ẹ kú ewu o. Ẹ kú àlọ́bọ̀. Òun ló ti forí balẹ̀ fáwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí.
Alex.
Jagunjagun ló jáde yìí. Jagunjagun wọ̀lú, ẹ farabalẹ̀, òun ló ti ń fò sókè yìí. Ẹ̀hẹ́n, ó dìbò lọ yà mí. Ẹni bá ta fèlèfèlè kélé á gbé e. Ìdán míì ló tún jáde yìí. Ẹ̀hẹ́n, àwọn eégún aláwàdà ni. Ẹkùn lẹ́ ń wò yìí. Ó dẹkùn, ó dẹran dẹ. Ẹ rí i pé méjì lẹkùn yìí, ìyá àtọmọ ni. Bẹ́kùn ṣe wà ń ta bẹ́ẹ̀ lẹ́gùn aláwàdà lòun náà ń dá àwọn èèyàn lára yá. Olólàájú apẹran láì lọ́bẹ òun lẹ̀ ń wò yìí.
Ẹ rí pé kìnìún yìí méjì ni, bí ẹkùn náà ṣe jẹ́ méjì lẹ́ẹ̀kan. Àwọn alágẹmọ ló jáde yìí. Alágẹmọ Abìjówìnì. Ẹ̀ríkẹ́ méjì náà tún ni àwọn alágẹmọ yìí, gbogbo dán ẹ̀ méjì méjì ni. Alágẹmọ ti Àyọ̀kẹ́sẹ̀ nísàlẹ̀ òsì, àwọn ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ rí bó ṣe ń lọ? Idán kan náà fẹ́ fi ẹní yìí pa. Dúrọ́ọ̀mù kan náà ti gbé sí ojú agbo yìí. Ike ìpọnmi. Ṣé rí bó ṣe ń lọ? Ṣé ẹ̀ ń wo àrà? Ẹ jẹ́ ká wo ohun tó máa ṣẹlẹ̀. Ṣé ẹ rí dán? Ẹ rí dán tí alágẹmọ yìí pa. Lórúkọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa Lutas Films and Records International. A fẹ́ lọ lénìí ká tún padà nínú fọ́nrán míì. Ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá o. Ó dàbọ̀.